Ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́, ẹ kú déédéé wòyí níbikíbi tí ẹ wà, tí ẹ ti ń wò mí, tí ẹ sì ń gbọ́ mi. Orúkọ tèmi, gẹ́gẹ́ bí ẹ ti mọ̀, kò yí padà, Fẹ́mi Akínríyìmísí ni. Ẹ sì káàbọ̀ sí orí ètò yìí, ètò wa, ètò Yorùbá Autonomy, èyí tí a gbé kalẹ̀ ní ìpínlẹ̀ Florida ní orílẹ̀ tó lédè tí a mọ̀ sí Amẹ́ríkà. This is Yoruba Autonomy Mobile Radio and Television, established and broadcasting to reach you from the one and lonely great state of Florida. Today, I'm broadcasting from the great state of Indianapolis, reaching you directly from Indiana, touring America. Now, in this series of this program, our open editorial monologue, I am going to be reaching out to a lot of people, making inquiries and asking questions. I'm going to ask you to please be patient with those of us that are involved in Yoruba autonomy movement, and what we are about is not only for the independence and sovereignty of the Yoruba nation, but we are up for much more. Let me begin. First and everything else second, let me empathize with Chief Adeniyi Adeyemo Igboho on the transition of the passing of our dear mother, Chief Adeniyi Adeyemo Igboho's mother. She passed to the great beyond. And in doing so, I will say that by the grace of Almighty God, the front that she's facing will not spoil, and the things that she left behind will keep on receiving the grace of the Almighty God, our Creator, as she will find a place in the bosom of her Creator. May her gentle, motherly, great-grandmotherly, great-grandmother souls that she is rest in perfect peace. Amen. Àmín àṣẹ. Mo bá bàbá olóyè Adéníyì Adéyẹmọ, mo bá wọn kẹ́dùn fún ìdágbére ìyá tó bí wọn sáyé, tó ṣe ọlọ́kọ̀ wọn wá sáyé, fún èyí tí í ṣe ilẹ̀ alààyè, èyí tí àwa ń gbé lọ́jọ́ èní. Mo bá wọn kẹ́dùn wípé ẹ̀yin màmá á dára. Iwájú tí wọ́n ń lọ tán kọjú sí kò ní bàjẹ́. Ẹ̀yìn náà tí wọ́n fi sílẹ̀ á máa rí ojú rere Ọlọ́run Olóṣùmarè ní ọjọ́ gbogbo, àti àwọn àtàwọn ọmọ wọn àti àwọn ọmọ ọmọ tí wọ́n fi sílẹ̀, wọ́n á máa ríre gbéṣe. Àmín àṣẹ. Ní ìtẹ̀síwájú, ẹ jẹ́ kí n sọ báyìí wípé ní ìdáhùn, ní ìdásí ọ̀rọ̀ lórí ọ̀rọ̀ orílẹ̀-èdè Nàìjíríà, ó ṣeni láàánú wípé àwọn tí wọ́n wà nídìí ẹ̀, wọn ò mọ ohun tí ó ń bá wọn tayò, wọn sì mẹ́ni tí wọ́n ń bá sáré ìje. Ìjọba Tinubu ó dàbí ohun tá a lè pè ní ìjọba adẹ́tẹ̀. Ẹ̀tẹ̀ kún fún òórùn, ó kún fún ẹ̀gbin. Báwo ni Tinubu ṣe máa sọ wípé òun fẹ́ gbà á nímọ̀ràn pé kí orílẹ̀-èdè Nàìjíríà kan ṣe kíni, kán fún orí kọ̀ọ̀kan ní orílẹ̀ tí ò lédè yẹn, kán fún ní 8,000 naira, ẹgbẹ̀rún náírà Lọ́nà 8 ẹnìkọ̀ọ̀kan fún níná fóṣù kan, pé òun fi ràn wọ́n lọ́wọ́ nítorí wípé wọ́n yọ subsidy tí ò sí tẹ́lẹ̀ kúrò nínú owó epo. Ìjọba jàgùdà ni, ìjọba irọ́ ni, ìjọba olè ni, ìjọba ẹ̀tàn ni. Kán gbèwé ọ̀hún síta, ìwé tí wọ́n fi ń san subsidy gan-an, kán publish ẹ̀ nínú Punch, bọ́n ṣe ń san subsidy yẹn, àwọn tá ń san fún, iye tí wọ́n ń san. Irọ́ ni, kò sí nǹkan tó jẹ́ tó subsidy. Tinubu tẹ ẹ sọ pé ó gbọ́n, ó lọ́gbọ́n lórí, ó máa ṣe, yes, ọgbọ́n wà lórí ẹ̀, ṣùgbọ́n ọgbọ́n tó wà lórí ẹ̀ kò jọ, kò jọ, nítorí wípé ọgbọ́n àti fòṣèlú jalè ní Tinubu mọ̀, òun ló sì ń ṣe, nítorí pé òwò tó ní lọ́wọ́, ìṣèlú ni ìṣòwò ẹ̀, gẹ́gẹ́ bí àwọn pásítọ̀ ti fi ẹ̀sìn ṣe òwò títí wọn. Ṣé 8,000 ni Tinubu ń ná nínú ẹbí inú ilé ẹ̀ tóun wá sọ pé òun fẹ́ máa fún yín ní 8,000? Ṣé 8,000 repo sí mọ́tò tí wọ́n fi ń gbé lójúmọ́ ni? Ní kótó ẹ̀ tó di ààrẹ, ṣé 8,000, ṣé ó ná 8,000 péré lójúmọ́ ni? Àwọn ìka ènìyàn bẹ́ẹ̀ lẹ́yìn kan tí ohun tẹ́ ẹ fẹ́ jẹ ò jẹ́ kẹ́ ẹ gbọ́n, tó mú ọgbọ́n kúrò lórí yín, tẹ́ ẹ tún fẹ́ jẹ́, tẹ́ ẹ wá ń sọ pé ẹ fi lẹ̀, ẹ jẹ́ ká ṣìn wò ó, ẹ jẹ́ ká fún lásìkò. Àsìkò owó ìdàrúdàpọ̀ gangan gangan ló ń wá. Tó bá fẹ́ fún àwọn ènìyàn wa, mi ò tí fẹ́ dá sọ̀rọ̀ yìí, ṣùgbọ́n nítorí pé àwa Yorùbá, a kì í ṣe Nigerians, Yorùbá ni wá. Tó bá fẹ́ jẹ́ kí ìlú ó rójú, kọ́nà kó là fún ìlú, ibi tó yẹ kó ti bẹ̀rẹ̀ rí pension àwọn tí wọ́n ṣiṣẹ́, tí wọ́n fẹ̀yìntì, tí wọ́n rí pension wọn gbà, àti ní ìjọba àpapọ̀ o, àti ní ìjọba ìpínlẹ̀ o, àti ní ìjọba péréte o, kán gbé owó sílẹ̀ kí wọ́n san. Kálukú ló ní banking account. Senate kó submit request wípé kán jẹ́ kóun ta 16 million barrels of oil, kóun fi san owó yẹn ní special budgeting fún irú nǹkan bẹ́ẹ̀ yẹn, fún àlàáfíà jíjẹ mímu ìlú. Ìyẹn ní. Àwọn tí wọ́n sì jẹ́ òṣìṣẹ́ ìjọba ní ìjọba àpapọ̀, ní ìjọba ìpínlẹ̀, ní ìjọba péréte, kó tún fi ìmọ̀ lélẹ̀ wípé kí Senate kó approve wípé kí Accountant General orílẹ̀ tí ò lédè tá à ń pè ní Nàìjíríà kí ó ṣírò iye tí ìjọba àpapọ̀, ìjọba ìpínlẹ̀, ìjọba péréte tán jẹ àwọn òṣìṣẹ́ tí wọn ò san, kán wá fi ṣe pàjáwìrì owó sísan fún àwọn tí wọ́n jẹ lówó. Lẹ́yìn yẹn, màá ní pé kí ni wọ́n fẹ́ ṣe o, pé Tinubu ó fẹ́ ṣe kí ni, ó fẹ́ ràn lú lọ́wọ́. Ṣùgbọ́n láìsí yẹn, láìsí irú ètò bẹ́ẹ̀ yẹn, láìsí ètò fún àwọn tí wọ́n pa ní EndSARS, láti fi owó EndSARS toll gate láti fi san compensation fún àwọn ìdílé yẹn, ẹ wò, ẹ má sí díẹ̀. Orílẹ̀ tí ò lédè tí ẹ mọ̀ sí Nàìjíríà yẹn kò lè dára, kò sì lè lójú, nítorí pé kí ni, ó ti ṣubú, ó ti lulẹ̀, kò sì ní lè dìde. Jìbìtì, olè, òun ló wà nídìí ẹ̀. A ní kó lóye lè má jalè ẹ̀, kò sí ohun tó kan èmi pẹ̀lú nǹkan tí wọ́n ń ṣe nínú Nàìjíríà, nítorí pé ọmọ Yorùbá ò ń ṣe ọmọ Nàìjíríà. Ọmọ Yorùbá nation, ọmọ Yorùbá nation ni ó máa jẹ́ lọ́jọ́kọ́jọ́. Ẹ má jẹ́ ká bọ́rọ̀ jìnnà, a sì tún máa bára wa sọ̀rọ̀, ẹ sì tún máa gbọ́ wa ní àgbọ́yé. Mo wá fi àsìkò yìí, mo fi ń rọ gbogbo àwa tí a jẹ́ àwa tí a ń ṣe agbátẹrù lórí ọ̀rọ̀ pé à ń padà sí orílẹ̀-èdè Nàìjíríà, kúrò lórílẹ̀-èdè Nàìjíríà láti lọ sí orílẹ̀-èdè àwa ọmọ Yorùbá tí a ti wá, láti padà sí ibi tí a ti ẹnu ibi tí a ti wọ àjàgà, láti sọ wípé a ṣe mọ́.
Kò sí ń ṣẹjọ́, kò kì í ṣèjà, kò yẹ kó dogun. Ṣùgbọ́n ẹ̀yin tẹ́ ẹ ní pé a ní lọ, a gbógun tì yín o, a dẹ̀ fi ṣe ti ogun ọta ìbọn. Àwọn tí ẹ mú, tí ẹ kó, a fẹ́ kẹ́ ẹ mọ̀ wípé SS Nàìjíríà, ọlọ́pàá Nàìjíríà, ológun Nàìjíríà, ẹ ní àṣẹ lórí ọmọ Yorùbá mọ́ o. Àwọn tí ẹ bá mú, tẹ bá ẹ jí wọn gbé ni o, ẹ jí wọn gbé sínú akoto yín. A sì máa béèrè pé kí ni ẹ̀ṣẹ̀ wọn, torí pé wọn á jalè. Ẹ̀ṣẹ̀ tí ẹ̀ ń kà sí wọn lọ́rùn, ẹ lẹ́tọ̀ọ́ láti rá wọn gbé. Àwọn adájọ́ yín, àwọn ọmọ Yorùbá Nation, à sí ní ọ̀dà òfin yín o. Ẹ tí ẹ wá lófin, ẹ lọ wo constitution yín. Hi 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 ló wà ńbẹ̀. Kò mà sí ìlànà fún akọ fọkùnrin níbẹ̀. Báwo lẹ ṣe fẹ́ ṣe àwọn ṣí tẹ́ ẹ mú? Ẹ dá wa lóhùn. Orúkọ tèmi kò yí padà. Ẹni bá fẹ́ kàn sí mi, +1 727 275 4868. Ire o.